Wọ́n la gbéga nítorí pé ìwọ jẹ́ ibi ààbò wa, ibi ìsádi wa. Ẹ̀rọ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Ìwọ tó pọ̀ nígbà tí agbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run fún wa. Ẹ̀rọ Ísírẹ́lì lórúkọ Olúwa. Bàbá àtọ̀ wá járe bàbá. Yára àánú rẹ gbà. Yóò oore ọ̀fẹ́ rẹ dájú. Bá gbogbo ọkàn pàdé, ṣe ìyanu ńlá. Ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. Bá ọkàn pàdé gbogbo. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa. Bẹ́ẹ̀ ká yin bàbá lógo fún àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ńlá tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú ayé wa yìí. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga pé Jésù ṣé o. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ìsádi ńlá fún wa, ìwọ tó jẹ́ ibi ààbò wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo máa ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Ẹlẹ́dàá mi ò máa ṣe o. Olórí ọ̀fẹ́ ayé mi ò ṣe. Olùpamọ́ ò máa ṣe o. Olùjí ò ṣe o. Jésù a yìn ọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú rẹ̀ lórí ayé wa, fún àánú àti ògo rẹ̀ lórí ayé wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ti ṣe. Let's exalt him, let's magnify him. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá tá a rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn wa níwájú rẹ̀ sẹ́. Pé Olùgbàlà ó máa ṣeun. Ọba tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tó gbà wá lọ́wọ́ ẹ̀gàn, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, tó gbà wá lọ́wọ́ òṣè. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú ńlá Ọlọ́run lórí ayé wa, fún àánú ńlá Ọlọ́run nínú ayé ọmọ gbogbo, fún oore ọ̀fẹ́ ńlá tó dájú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun fún oore rẹ lórí mi. Olúwo ṣeun fún oore rẹ lórí ayé àwọn ọmọ mi. Let's lift our voice and appreciate him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí fún ohun ńlá èyí tó ṣe, fún ohun ńlá èyí tí ó tún ṣe nínú ayé wa lónìí. Pé Jésù ṣé o, Jésù ṣé o, agbanilágbàtàn o ṣé o, akó ayé ń yọ o ṣé o, ayọ̀ ayé ń lọ́wọ́ ewu gbogbo o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú rẹ̀ èyí tó dájú. Let's exalt him, let's magnify him, let's thank him, let's honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwo ṣeun. Wá tó fún mi ní ìgbà tuntun. Wá tó fún mi lórí ọ̀fẹ́ ìwà láàyè. Let's thank him for his grace. Let's thank him. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣé o. Ọlọ́run tó ní gbogbo agbára ó ṣé. Wọ́n tó jẹ́ ibi ààbò fún mi. Wọ́n tó jẹ́ ibi ìsádi fún mi. Wọ́n tó jẹ́ ibi agbára fún mi. Wọ́n tó jẹ́ ibi ògo mi. Ibi ẹwà mi sẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́, ọba tí ò jẹ́ ó dàrú. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò wa kó dojú. Bí ọ̀tá ti lè rò ó, Ọlọ́run ò gbà. Ọba tó fún wa lórí ọ̀fẹ́ ńlá yìí, let's thank him. Let's give that honor to the Lord, honor to the King. Pẹ́ fún àǹfààní yìí, àǹfààní tá a rí gbà yìí níwájú Ọlọ́run. Let's exalt him for this great privilege. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ó. Pé Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ẹlẹ́dàá mi ò mọ̀ yìn ọ́, mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Fún ibi tó bá ayé mi dé. Àti ibi tó mú ayé mi lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dé báyìí, ibi tó sì mú ayé wa lọ. Dúpẹ́ lọ́wọ́ ọba tó fún ọ ní ìgbẹ̀yìn tó dá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe.
Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù alágbára, mo gbé ọ ga. Alágbára, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ògo fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká fi gbogbo ìyìn fún ọba tó tó bẹ́ẹ̀ láti gbà á. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Olúwo ṣé o. Ẹlẹ́dàá mi ó ṣé. Ọlọ́run mi ó mà ṣe. Akọ ayé ẹni lọ́wọ́ ewu gbogbo ṣé o. Lift your voice and bless them. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Fún ńlá tí Ọlọ́run ṣe. Fún ńlá èyí tí ó tún ṣe inú ayé rẹ̀. Fún ńlá èyí tí ó ṣe inú ayé ọmọ rẹ̀. Fún ńlá èyí tí ó ṣe inú ilé rẹ̀ gbogbo. Olúwo ṣeun, Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run á fi ìyìn fún ọ láà ní àṣálẹ́ yìí. Ọlọ́run á gbé ọ ga níbi tó mú ayé wa lọ. Thank him for what he's doing right now. Appreciate him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ ká fi ẹ̀mí ìmoore yẹn hàn. He wants us to come with thanksgiving in our heart. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú Olúwa fún oore àkàkàtán, oore ìyanu ńlá, fún oore ọ̀fẹ́, fún ìrìn àjò ayé wa láti bẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ ká dúpẹ́ ibi tó bá ayé wa dé, ibi tó sì mú ayé wa lọ. Let's thank him for that journey from the beginning of this year. From the beginning of this year títí di òní. Thank him, appreciate him, give that honor to him. Ẹ ká fi ọpẹ́ yẹn fún Olúwa. Ẹ ká fi gbogbo ìyẹn fún Olódùmarè. Bó o ṣe o. Ọlọ́run o ṣe o. Ọlọ́run o ṣe o. Ọlọ́run o ṣe o. Dúpẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́dàá mi o ṣe o. Ọlọ́run mi o ṣe o. Ẹlẹ́dàá mi o ṣe o. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mi o ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi, mo gbé ọ ga. Èèyàn kan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Olúwo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó o ṣe fún ìyanu rẹ. O ṣe fún ìyanu rẹ lórí ayé mi. O ṣe fún ìyanu rẹ lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ bẹ́ẹ̀. Jésù ṣe o. Alágbàwí mi ò mọ̀ ṣe. Agbanilágbàtàn ò mọ̀ ṣe o. Akó ayé ẹni yọ ò mọ̀ ṣe. Ayọ̀ ayé ẹni kò nínú ìyà ò mọ̀ ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run mi, mo dá gbogbo ògo padà fún ọ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody appreciate him. Join the host of heaven to thank him. Join the host of heaven to praise him. Join the host of heaven to sing praise to him. Join the host of heaven to appreciate what the Lord is doing in your life right now. Ẹ jẹ́ ká parapọ̀ mọ́ àwọn tọ̀run láti dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tí Ọlọ́run ṣe. Jésù ṣe. Abániṣe o ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o.
Sọ pé o ṣé o, bóyá o mo ronú jinlẹ̀ o. Bóyá dúpẹ́ bàbá àrónú jinlẹ̀, a màmá sọ pé o ṣé o. Lórí ilé mo ronú jinlẹ̀, mo màmá sọ pé lórí ọmọ ṣá mo ronú jinlẹ̀, mo màmá sọ pé Ọlọ́run, Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀, a màmá sọ pé o ṣé o. Ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe nìyẹn, láti ronú jinlẹ̀, láti sọ pé ó ṣe é, láti bẹ̀rẹ̀ ọdún yìí. This Tuesday is the last. Every day in the rest of this day is the last of that very day in this year. Last night, Monday is yesterday, and that's the last Monday of this year. Ọlọ́run mú ọ rí. Also, this Tuesday also will be the last Tuesday in 2021. Ọlọ́run ti mú ọ, ó tún mú yín rí. A tún mú yín wọ Wednesday yẹn, which is going to be the last Wednesday of the year títí ọdún yìí ó fi parí. Ọbẹ̀ tó mú ọ rí ọjọ́ yẹn ní kankan, ìdí tó fi ń gbé ká ronú jinlẹ̀ sẹ́ láti wo rírì Ọlọ́run. Má wo owó tí ò tíì fún ẹ yẹn, torí pé ìgbà tí ẹ̀mí wà láàyè lèèyàn lè náwó. Ọ̀tá fẹ́ mú ẹ̀mí lọ, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ mú ìbànújẹ́, Ọlọ́run ni ò gbà sẹ́. Ogun Ọlọ́run tí ò jẹ́ kí ogun ayé ká ọ mọ́lé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ ní kó dúpẹ́. Dúpẹ́ fún ibi tó wà yìí. Ẹ jẹ́ ká sì dúpẹ́ fún ibi tó mú wa lọ. Jésù o ṣé o. Ọlọ́run, mo mọ rírì oore. I thank you for your grace. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Óyá óyá o, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Óyá óyá, ọwọ́ rẹ dà níwájú Olúwa o, ọba tó dá ọ sí. Àbá ńlá tó pọ̀ ọmọ tọmọtọmọ. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, ó tọ́pẹ́, ó tújọpẹ́ lọ, ọ̀rọ̀ mi gbàjó, ó tújù jó lọ. Ijó ọpẹ́ mi bọ̀ lọ́dọ̀ rẹ o, óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ ọpẹ́ lọ, óyá óyá o, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ ọpẹ́ lọ.
Ọba ńlá, alágbára, kábíyèsí. Ọlọ́run wa, óyá óyá óyá, oyígíyigì ooo. Alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ológo jùlọ, oyígíyigì ooo. Alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin máa lólógo jùlọ, oyígíyigì, oyígíyigì ooo. Alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin máa lólógo jùlọ, oyígíyigì, oyígíyigì ooo. Alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin máa lólógo jùlọ, olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Akọrin máa gbé ọ̀gá. Abániṣe olóò bàbá mímọ́, akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ. Ọba tó gbà ọ́ nínú ìyà gbogbo sẹ́. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi, akọrin máa yé. Akọrin máa gbé ọ̀gá. Akọrin máa gbé ọ. Olùfẹ́ ọkàn mi, akọrin máa gbé ọ̀gá. Akọrin máa olùfẹ́ ọkàn wa. Akọrin máa gbé ọ̀gá. Akọrin máa gbé ọ̀gá. Lift your voice and just give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Jésù ìṣẹ́ ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe lórí ayé mi o. Olùfẹ́ ọkàn mi, ọba tó ṣàánú fún mi. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní kí la ní lónìí jẹ́ pé kò ohun gbogbo tá a ní lónìí, wọ́n fún wa ni. Everything that you have today, that you possess today, is given to you by him. Kò sí ohun tí èèyàn ní, ohun gbogbo tá a ní lónìí, wọ́n fún wa ní o. Àpẹ o, bẹ́ẹ̀ ni, I want you to know that. Gbogbo ohun tá a gbà, gbogbo ohun tá a dà lónìí, oore ọ̀fẹ́ ló gbé ọ débẹ̀. Ah, mo kàwé, mo jìyà. Pastor, mo ṣe wàhálà gan. Mo try gan. Ẹ bá rí, ah, wọ́n fi fún ọ ní o. Kò sóhun téèyàn gbà lónìí tí ẹ̀kún fún wọ́n fún wa. Ọmọ ni wọ́n fún ọ ní. Ọkọ ni wọ́n fún ọ ní. Àà, kílẹ̀ tó mi wọ́n fún mi lọ́kọ. Wọ́n fún ọ ní. Aya náà bẹ́ẹ̀ náà ni aya. Ọ̀pọ̀lọpọ̀ wá títí títí o, kò rí o. Kí ló ṣẹlẹ̀, arákùnrin? Bóbìnrin ṣe pọ̀ tó, ẹ̀rí kankan mú bẹ̀ ni. Kò rí o. Hallelujah. Gbogbo ohun tá a dì lónìí, tó gbà lónìí, Ọlọ́run fún ọ ni. So let's acknowledge the one. Ẹ jẹ́ ká mọ rírì ẹni tó fún wa yìí. Kí ẹ sì dá ògo padà fún pé ó ṣé bàbá. Fún gbogbo tí mo ní lónìí, ìwọ ló fún mi. Ohun tí mo dà lónìí, ìwọ ló mú un dà á. Somebody thank him. Òun náà mo fi wá dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. Òun náà wọ́n á sọ pé o ṣé bàbá fún oore rẹ lórí ayé mi. O ṣé Jésù fún oore rẹ o. Arúgbó Ìgbàanì, n ó yìn ọ́ o Bàbá. O ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o Bàbá. Dúpẹ́ wa fún oore Jésù lórí ayé wa. Thank him, appreciate him. He told us tá a bá ń bọ̀, ohun tó fẹ́ kọ́ gbọ́ nìyẹn, ohun tó kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn rẹ̀ nìyẹn. Òun náà ni ọpẹ́. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ọ̀dọ́ rẹ̀ nìyẹn ní ìyìn. Láti mọ rírì Ọlọ́run pé láti mọ̀ pé o ṣe dúpẹ́ sùúrù Ọlọ́run lórí rẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ sùúrù. Thank for your patience over me. Ìwọ tó jọba tó lọ́ra láti bínú, ẹ̀yin ọba tó bínú ẹ bẹ́ẹ̀ ni. Jésù ṣé o. I return all this glory to you. Mo dá ògo yìí padà fún ọ. Mo dá ọlá yìí padà fún ọ. Mo sọ pé ìwọ ló ṣe. Níbi tí mo dé, ìwọ ló bá mi débẹ̀. Níbi tí mò ń lọ, ìwọ ló mú mi lọ. Gbẹ́ fún ìrìn àjò ọ̀tun. Gbẹ́ fún ìrìn àjò ògo. Gbẹ́ fún ìrìn àjò ẹwà lórí ayé rẹ sẹ́. Sọ fún Jésù ìpò ṣe. Abániṣe o ṣe o. Àṣeyọrí inú ayé mi ò mà ṣe. Ọlọ́run mi ò ṣe. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ wa. I've sinned against your word. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I've sinned against your will. Jẹ́ n ráàánú rẹ gbà lẹ́nu, ṣàánú fún mi. Olúwa, mo ṣẹ̀ sí ọ, dáríjì mí. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi. I've sinned. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi. I've sinned against your word. Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Begin to acknowledge yourself before the Lord and begin to ask for that forgiveness of that sin before him. Bẹ́ẹ̀ ká mọ ẹni tá a jẹ́ níwájú Ọlọ́run and begin to ask for that forgiveness of those sins before the Lord. Pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣedédé jì, gbogbo àṣedédé nínú ọkàn, gbogbo àṣedédé nínú ìṣe tàbí nínú ìwà, gbogbo àìgbọ́ràn, àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, àìṣèfẹ́ rẹ̀ tó. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àṣedédé mi wájú rẹ̀, Olúwa dárí. Somebody ask the Lord, the Lord you are God to forgive every sin that may be before the Lord in any way, areas of life that we have sinned against the commandment of God. Gbogbo tá a ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Olúwa, dáríjì. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Jẹ́ n rí ìdáríjì gbà. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Somebody pray. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì rẹ gbà lónìí. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ gbórúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì gbà lónìí. Jẹ́ n ráàánú rẹ gbà. Sọ fún Ọlọ́run, mú mi borí ẹ̀ṣẹ̀ yẹn. Mo borí ẹran ara yẹn. Ask God to give you victory over the sin, over the flesh. Olúwa, mú mi borí ẹ̀ṣẹ̀ yẹn. Olúwa, mú mi borí ẹran ara yẹn. Create dá ọkàn dá, create a new heart in me. Dá àyà tuntun sí ọkàn mi. Wọnú ọkàn yìí wá, wá gbàjọba ayé mi, bàbá. Ẹ pe orúkọ Jésù, wá gbàjọba ayé mi. Somebody pray. Olúwa, gbàjọba ọkàn mi. Ask him to come and reign. Ask him to come and reign in your heart. Ask him to come and rule. Olúwa, sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá sínú ọkàn mi. Ní sọ ẹ pé Jésù sẹ́ kó sọ̀kalẹ̀ wá. Pé Jésù kó wá jọba nú ọkàn rẹ. Wá jọba nú ayé mi. Ó masande yaboko protayaba. Bó Jésù dáadáa kó wá jọba. Wá jọba sórí iṣẹ́ mi. Jésù, wá, wá jọba. Sọ fún. Mo ní Sọ̀rọ̀ sẹ́. Bàbá wa jọba sórí iṣẹ́ mi. Jésù wá jọba. Sọ fún Olódùmarè, bàbá mi wá jọba sórí ayé mi. Jésù wá jọba. Ẹ pé orúkọ Jésù, call the name of Jesus. Olúwa sọ̀kalẹ̀ wá gbàjọba ayé mi. Olúwa sọ̀kalẹ̀ wá gbàjọba ilé mi. Ibi tó bá ti ń jọba, àlàáfíà máa wà ń bẹ̀ ni. Jésù lè jọba ń bì kan kíbẹ̀ jẹ́ ibi tó ibi ìdàrú, kò lè ṣẹlẹ̀. Jésù lè jọba ń bì kan kíbẹ̀ bẹ́ẹ̀ ni kíbẹ̀ dàrú. Ibi tí Jésù bá ti ń jọba, àlàáfíà wà ń bẹ̀ ni. Ibi tó bá ti ń jọba, àṣeyọrí ó máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Fẹ́ kó wá pè kó wá jọba, kó gba ìjọba lọ́wọ́ alágbára tí ń darí ọkàn rẹ sẹ́, kó wá gba ìjọba lọ́wọ́ alágbára tí ń darí ayé rẹ, tí ń darí ayé ọmọ rẹ. Gbogbo ìjọba òkùnkùn, kó sọ di asán. Olúwa wá jọba nú ayé mi. Ọlọ́run lánàá, ó gbàdúrà pé Jésù, ẹ sọ fún Jésù ní àṣálẹ́ yìí, Olúwa wá jọba nú ayé mi. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa. Mo fẹ́ kó wá jọba sẹ́. Mo fẹ́ kó wá jọba nú ọkàn mi. Mo fẹ́ kó wá jọba nú iṣẹ́ mi. Mo fẹ́ kó wá jọba nú alé mi. Ẹ pe orúkọ Jésù. Ìjọba ayé mi, fẹ́ kó gbà á. Ìjọba ayé àwọn ọmọ mi, fẹ́ kó gbà á. Ìjọba iṣẹ́ yẹn, mo fẹ́ kó gbà á. Ìjọba ilé mi, mo fẹ́ kó gbà á. Gbọ́dọ̀ pe orúkọ Jésù dáadáa. Pé kí ẹni máa Ísírẹ́lì kó wá gba ìjọba yẹn. Ìwọ ló ní gbà á. Ìwọ ló ní gbà á. Gbà lọ́wọ́ ogun ìdílé. Gbà lọ́wọ́ ìmọ̀ta. Ẹ pe orúkọ Jésù. Olúwa wá gba ìjọba ayé mi. Can you pray that prayer? That Lord should take absolute control of your life. That Lord Jehovah God to take absolute control of your children. That Lord Jehovah God to take absolute control of your marriage. Somebody lift your voice to God. Pé kí Ọlọ́run kó wá ṣe ìjọba ayé rẹ yẹn. Kó wá gba ìjọba ayé ọmọ rẹ. Kó wá gba ìjọba iṣẹ́ yẹn. Kó wá gba ìjọba ilé yẹn. Kó wá gba ìjọba ọkọ yẹn. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì wá gba ìjọba ayé mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì wá gba ìjọba iṣẹ́ mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì wá jọ gba ìjọba ilé mi. Ẹ pè é dáadáa pé kó wá jọba. Ilé rẹ dọwọ́ ẹ. Olúwa wá jọba. Ilé mi dọwọ́ rẹ. Wá jọba. Ọkàn mi dọwọ́ rẹ, bàbá. Ayé mi dọwọ́ rẹ. Ẹ pé orúkọ Jésù. Iṣẹ́ mi dọwọ́ rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, pé orúkọ Jésù. Gbogbo ìjọba òkùnkùn, gbogbo ọ̀rọ̀ ènìyàn tó lòdì, gbogbo tó ń darí ayé ẹni, ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọ̀tá bá sọ fún dìde, ó dìde nìyẹn. Lọ ṣe báyìí, lọ ṣe ń tán nìyẹn. Gbogbo ohun tó ń darí ayé mi lónìí tó lòdì sí ìṣeré, gbogbo tó ń darí ayé àwọn ọmọ mi tó lòdì sí ìṣe, Olúwa bà ìjọba bàgbà náà jẹ́. Agbá náà bàjẹ́ lónìí. Agbára tí ọ̀tá ń lò láti darí ayé rẹ, to direct your life, that is leading your life to failure at all time, èyí tó jẹ́ kí ayé ẹni mú àmúbọ́ àti ìtìjú, wá ipá náà sọ di asán. Gbogbo tó ń darí iṣẹ́ mi lónìí tó jẹ́ kí iṣẹ́ yẹn dàgbà, Olúwa sọ agbára náà di asán. Ọbọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó ń darí ayé mi tí ò jẹ́ kí ìtẹ̀síwájú dé. Can you lift your voice? Let God begin to destroy them. Gbogbo tó ń darí ayé ọmọ èyí tí ò jẹ́ kí ògo ọmọ jáde, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bà agbára náà jẹ́. Gba ìjọba ayé mi. Take absolute control of my life. Ẹ pe orúkọ Jésù. Gba ayé mi lọ́wọ́ ohun ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ohun èèyàn tó dè ọ́ mọ́lẹ̀, gbogbo ohun èèyàn tó dè ògo mọ́lẹ̀, èyí tó dè àṣeyọrí mọ́lẹ̀, gbogbo whatever that have been spoken, whatever thing that have been declared over your life, over your children, that hold your life captive, èyí tó fi ayé ẹni sínú ìgbèkùn, èyí tó fi iṣẹ́ ẹni sínú ìgbèkùn, èyí tó fi ògo ọmọ ẹni sínú ìgbèkùn, Ẹ pe orúkọ Jésù. Èyí tó fi àgọ́ ara ẹni sínú ìgbèkùn. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ ènìyàn lórí ayé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, sọ di asán. Látọ́lì màkó parusate. Gbàdúrà sẹ́. Ó yá, gba ìjọba yẹn. Gba ìjọba yẹn. Gba ìjọba yẹn. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Tí èèyàn fẹ́ ṣe nǹkan tí ò lè ṣe. You want to do certain things and you cannot do it. You want to move forward and you cannot move that, you can't move that end. Àpé ohun tí èèyàn fẹ́ ṣe kò lè gbé ṣe. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, tú mi sílẹ̀. O fẹ́ bímọ, ṣùgbọ́n ọmọ yẹn ò wá. And you have all what it takes to have it. Òun wáṣẹ́, iṣẹ́ yẹn ò bọ́ sí, and you have all that takes. Gbogbo ohun tó nílò ló ní, ṣùgbọ́n kí ni yóò ṣẹlẹ̀? Lábẹ́ ìgbèkùn ìtúsílẹ̀, lábẹ́ ìgbèkùn àṣetì, ìwọ ayé mi, gba ìtúsílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Olúwa, sọ̀kalẹ̀ wá lónìí, tú mi sílẹ̀. Olúwa, sọ̀kalẹ̀ wá, tú mi sílẹ̀. Mẹ́kọ̀ọ́ bèrè fún ìtúsílẹ̀ rẹ. Olúwa, sọ̀kalẹ̀ wá, tú mi sílẹ̀. Tú ọmọ mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá, lọ́wọ́ ogun tí mi fojú rí tí ń ja ayé mi sẹ́, lọ́wọ́ ogun tí ń bá ayé mi kiri. Lift your voice to him that Lord Jehovah God to set you free. Olúwa, tú mi sílẹ̀ lábẹ́ ìgbèkùn yìí. In the name of Jesus, open your heart and pray. Lábẹ́ ìgbèkùn àṣetì yìí, lábẹ́ ìgbèkùn àmúbọ̀ yìí, orúkọ Jésù, Olúwa, tú mi sílẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, tú mi sílẹ̀. Orúkọ Jésù, Olúwa, tú mi sílẹ̀. Tú ayé ọmọ mi sílẹ̀ lọ́wọ́ ogun lẹ́yìn, tú sílẹ̀. Somebody pray that prayer. Ó dẹ́ kó bọ́ lọ́wọ́ ogun yẹn. You must come out of that battle. Ní orúkọ Jésù, ogun yẹn láti dogun ìgbàgbé. Ní orúkọ Jésù, ìṣe yẹn láti di ìṣe Ọlọ́run láti pa ìṣe yẹn, ó láti dogun ìgbàgbé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Àní tú mi sílẹ̀, set me free. Dìde fún ìgbèníjà mi. Arise to fight my battle. Ẹ pé orúkọ Olúwa, tú mi sílẹ̀. Dìde fún ìgbèníjà ayé mi. O èèyàn lè dágun yẹn, o lè dájà yẹn jà. He said, "Deliver me from the battle that is stronger than I." Gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ yìí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà màmá. Olú Ọlọ́run Ísírẹ́lì, dìde fún ìgbèníjà mi. Arise to fight my battle. Ó ní kí Ọlọ́run kó dìde. Ó ní kó ti tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ó ní àwọn tó kórìíra rẹ̀ kí wọ́n sì sá lọ níwájú rẹ̀. Gbogbo ẹni tó kórìíra ayé rẹ̀ lónìí, gbogbo ẹni tó kórìíra ògo fún ayé rẹ̀, gbogbo ẹni tó kórìíra ìbùkún fún ọ, ní orúkọ Jésù, ó dankan gbági, ó dankan kó sá lọ níwájú ẹ. Olúwa, dìde fún ìgbèníjà mi. Jẹ́ kí àwọn tó kórìíra mi sá lọ níwájú mi. Jẹ́ kí àwọn tó kórìíra ògo nú ayé mi kó sá lọ. Jẹ́ kí àwọn tó kórìíra ìbùkún nú ayé àwọn èèyàn yìí kó sá lọ. Jẹ́ kí àwọn èèyàn tó kórìíra àṣeyọrí nú ayé àwọn èèyàn yìí kó sá lọ. Làtórí màkó parusata. Ẹni tó kórìíra, those that hate your success, that hate your moving forward, flee before you. Kàn sá lọ, kàn sá lọ, kàn sá lọ, kàn sá lọ, kàn sá lọ. Ní orúkọ Jésù, jẹ́ kí àwọn tó kórìíra ayé àwọn èèyàn yìí fún àṣeyọrí kó sá lọ níwájú wọn. Kí Olúwa kó dìde, kó tú àwọn ọ̀tá ilé ká. Kó Olúwa kó dìde, kó tú ọ̀tá òde ká. Kó Olúwa kó dìde, kó tú ọ̀tá ọ̀rẹ́ ká. Kó Olúwa kó dìde, kó tú ọ̀tá ìjọ ká. Ní orúkọ Jésù, kó Olúwa kó dìde, kó bà gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, dìde o. Ní orúkọ Jésù, Olúwa, dìde, kó tú ọ̀tá ká nínú ọdún inú oṣù yìí. Ask the Lord to arise to scatter the enemies of your life. Olúwa, dìde, tú ọ̀tá ilé ká, tú ogun ilé ká. Ní orúkọ Jésù, gbogbo ogun tó fọwọ́sowọ́pọ̀, gbogbo ogun tí ò fẹ́ kí ayé ẹni nísinmi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó tí ì fi ránṣẹ́, yọ̀yọ̀yọ̀yọ̀. Kí lè ní èní ní I think èní ní 20, I see right, èní ní 20, èní ní 28. Hallelujah. Today is 28. Ẹ pé orúkọ Jésù.
Olúwa, tú ọ̀tá mi ká lónìí. Scatter them. Ogun yẹn ò tún gbọ́dọ̀ bẹ́ wọ 2022. That battle should not follow you to 2022. The battle must end in 2021. Ìwọ ogun àìrọ́mọbí, parẹ́ nú ọdún yìí. Ìwọ ogun àìníṣẹ́ṣe, parẹ́ nú ọdún yìí. Ìwọ ogun àìrógo lò, parẹ́ nú ọdún yìí. Ìwọ ogun adínlọ́wọ́, parẹ́ nú ọdún yìí. Ní orúkọ Jésù, that battle should not follow you. Ọlọ́run sọ fún ogun àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ogun ẹ̀rí rí mọ́. Olúwa, èmi ò fẹ́ rí ogun yìí mọ́ o. Mi ò fẹ́ rí ìdààmú yìí mọ́. Ní orúkọ Jésù, Olúwa, mi ò fẹ́ rí àṣetì yìí mọ́. Ó yá, níbo ló wà? No more failure in my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi ò fẹ́ rí mọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. I don't want to see no more. Mi ò fẹ́ rí ìdààmú mọ́nú ayé mi. Mi ò fẹ́ rí àlákàlà mọ́. Mi ò fẹ́ rí ogun ojú oorun mọ́. Níbo lẹ wà? Ẹ gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè, you don't want to see it no more. Mi ò gbọ́dọ̀ sunkún lórí ọmọ. Mi ò fẹ́ rí mọ́. Ó yá, ó yá, ó yá. Mi ò gbọ́dọ̀ dààmú. Wọ́n gbọ́dọ̀ sunkún lórí èmi náà. Níbo ló wà? Pe orúkọ Jésù. Ó kà tó yaba. Mi ò gbọ́dọ̀ sunkún. Ìwọ tó dá mi. Ìwọ tó dá mi. Ìwọ tó dá mi. Ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́. Sọ fún Ọlọ́run pé ò fẹ́ rí ìdààmú mọ́. Mi ì fẹ́ rí ìdààmú mọ́. Ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run. Màsá tó lè má ka pàpà sákàbà. Mo mi ì fẹ́ rí mọ́. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èṣù ló ṣe ká. Olúwa fà mí yọ kíákíá. Èṣù ló kẹ. Olúwa ó dá mi má bànújẹ́ o. Olúwa ó dá mi má bànújẹ́ o. Kò kọ́ pé kó má bímọ. Pa Ọlọ́run eléyìí ò lè bímọ. Gbà pé tí ò bá tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ò ṣẹ nìyẹn. Ó ní kò sẹ́nikẹ́ni tó máa yàgàn. So báwo Ọlọ́run sọ pé Ọlọ́run fẹ́ kí ẹni sister yẹn bímọ, Ọlọ́run fẹ́ kí brother yẹn bímọ ni? No, Ọlọ́run kọ́. Ọlọ́run fẹ́ kó bímọ. Once you want it, once you want it, except you don't want it. I mean, if and now you don't want it, mean like you don't want to marry. You know, the Bible talks about that you want to be single. Single is a gift. So you can choose to be single. There's nothing bad. If you do, that's what you want. Not like something is stopping you, like not having it. Like, ah, kò sẹ́ni tó bá mi sọ̀rọ̀, kò sẹ́ni tó pè mí. Even though gan mo pè wọ́n gan, wọ́n ń sá. Hallelujah. Pé kò sẹ́ni tó ń pè mí, mi ò rọ́kùnrin kankan, mi ò róbìnrin kankan. Bó tẹ̀ tó pè wọ́n tó ń túlẹ̀. You willing, I want it. I want to marry. You marry. So God wants you to have a child. Ètò Ọlọ́run kọ́ ni pé o marry ẹ̀ẹ́dẹ̀ ní bímọ. No. Like pé ó contradict ọ̀rọ̀ ohun tó sọ nìyẹn. And the word of God cannot contradict himself. Ọ̀rọ̀ Ọlọ́run kò gbọdọ̀ kò lè contradict ara wọn. Ó ní ẹ máa bí sí kẹsì máa rẹ̀ sí. Ó ní kẹsẹ̀ tó yàgànú lé òun. Ó ti wá sọ. He said he make the mother a barren woman to be a mother of a children. So that word of God have stand sure. Ó ti dúró. So your life must align to that word. Ohun tó bá lòdì sí nǹkan yẹn kò ṣe ti Ọlọ́run. O délùú, o délùú, you are in that country and èèyàn á ń ṣe rábaràbá lórílẹ̀‐èdè yẹn. Once is the will of God for your life and your feet is in that land, you must take the land. Ó dàkẹ́ Ọlọ́run gbalẹ̀ yẹn fún ẹ. Anything tó bá yàtọ̀ sí yẹn kò ń ṣe ti Ọlọ́run. Ò ń ṣiṣẹ́, o èèyàn ò rí nǹkan kan mú. And you have checked yourself. You pay your tithe, you give your offering to God, and at the end you have nothing. Kò ń ṣe nǹkan tọ́lọ́run sọ nìyẹn. Ó lóun ó bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀. Èèyàn ń ṣàìsàn ní àgọ́ ara. Báwo Ọlọ́run ṣe fẹ́ fi àìsàn ṣe ọ́ lóhun tó wù ọ́ sàn fún? Ọlọ́run fẹ́ Ọlọ́run àìsàn yẹn bí Ọlọ́run ló ń test mi. Kí Ọlọ́run fẹ́ test yẹn sí? Kí Ọlọ́run fẹ́ test èèyàn fún lórí ohun tó wù ọ́ sàn fún? Ṣùgbọ́n òun ló sọ pé nípa ìná rẹ̀ ni mo gba ìmúláradá. So kí ló fẹ́ fi àìsàn sí ọ lára fún nígbà tó ti wù ọ́ sàn lórí àìsàn gbogbo? Sátánì ní í ṣiṣẹ́.
Gbogbo iṣẹ́ Sátánì lórí ayé rẹ lónìí, lórúkọ Jésù, kó di asán. Ṣàmín dáadáa. Gbogbo iṣẹ́ Sátánì nílé wa lónìí, every works of enemy, gbogbo iṣẹ́ Sátánì lórí ọmọ gbogbo, gbogbo iṣẹ́ Sátánì, gbogbo iṣẹ́ níbí, gbogbo iṣẹ́ àwọn ìka ènìyàn, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá kó wọlẹ̀. Ó yá, Ọlọ́run mi, kò dá mi má bànújẹ́ o. Ọlọ́run mi, kò dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ. Óyá, óyá, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Gbàdúrà. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ kíákíá lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́. Ó yẹ jáde sẹ́. Olúwa o, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Àìlì màsáì. Èṣù ló ṣe kà o, Olúwa, óyá, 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 Olúwa fà mí yọ kíá. Olúwa fà mí, óyá, jáde tọmọtọmọ lórúkọ Jésù. Lórí iṣẹ́, Olúwa fà mí yọ kíákíá. Ẹ pé orúkọ Jésù, Olúwa mú mi jáde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìpín ogun àìrọ́mọbí yìí o, lógun àìlọ́kọ, àìríṣẹ́ṣe yìí, àìrówó ná, àì o. I want to come out of this. Mo fẹ́ kó o tú mi sílẹ̀. You can't set yourself free. Tíyàn bá lè túra ẹ̀ sílẹ̀, kò ní ìdádúrà. Kí lè mi fẹ́ gbàdúrà fún mo lè túra mi sílẹ̀ náà. Má dẹ̀ túra mi sílẹ̀, that is it. Ṣùgbọ́n mi lè túra mi lẹ̀ ní bàbá. Ogun yìí jù mí lọ. Ogun yìí ju ayé mi lọ, ṣùgbọ́n kò ju Ọlọ́run lọ. Ogun yìí jù mí lọ. Ogun àrọ́mọbí yìí jù mí lọ. Ogun àìríṣẹ́ṣe yìí jù mí lọ sẹ́. Ọlọ́run, ogun tí mò ń jà yìí jù mí lọ. Ṣùgbọ́n ogun yìí ò ju ìwọ Ọlọ́run lọ. Ó ní ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Ọlọ́run. Stand still and see the salvation of the Lord that he will reveal to you today. Èyí tí ó fi hàn yín lónìí. Olúwa, mo fẹ́ rí ìgbàlà rẹ lọ́wọ́ ogun àmúbọ́, lọ́wọ́ ogun àṣetì yìí o. Olúwa, mo fẹ́ rí ìgbàlà rẹ. Tell him that you want to see the salvation of him. Olúwa, mo fẹ́ rí ìtúsílẹ̀ rẹ. Ọmọ náà ńlá ló gbàdúrà sí ẹ. Kàdó kabaru pàtó talẹ́mà santi yàbọ̀ màtórí makaso tóli kàtàyàbà. Ẹ bí orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ìgbàlà rẹ lọ́wọ́ ogun lé tó di ayé mi mọ́lẹ̀ ní orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ìgbàlà rẹ. Somebody pray that you want to experience God's salvation in your life right now. Olúwa, mo fẹ́ rí ìgbàlà ìwọ Ọlọ́run ní orúkọ Jésù lọ́wọ́ ogun ọ̀tá èyí tí ń jírí ayé mi gbé, tí ń dènà ògo mọ́ mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà sí ẹ. Olúwa, mo fẹ́ rí ìgbàlà ìwọ Ọlọ́run. Olúwa, mo fẹ́ rí ìgbàlà ìwọ Ọlọ́run. Olúwa, mo fẹ́ rí ìgbàlà ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, pọ orúkọ Jésù. Olúwa, fi ìgbàlà rẹ fún ayé mi lónìí. Lè prado kapataka gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I want to encourage you. I want you to pray that prayer. Pray, because there's nothing that can end. Kò sí nǹkan tí mo tún lè recommend fún yín kẹ́ ẹ tún ṣe. One thing I can say again, like, okay, whether I've prayed, maybe check yourself. Let's check our life and see, is there any way that we are not doing right before the Lord? Anything apart from that, there's nothing else I can tell you to go and do. There's nothing else. Èmi ò mọ̀. Mi mọ̀. I don't know. Mi lè ní mọ̀. Lórúkọ Jésù. Mi mọ̀. I don't know. I don't know it. That's what I know. Àbí kí la fẹ́ ṣe? Ẹ jẹ́ àdúrà náà la máa gbà. Àbí báwo? Ẹ̀ bá ti gbàdúrà náà. Àdúrà náà la máa gbà. Ẹ bá ti gbàdúrà. Ok, maybe ká tún, maybe a ṣe nǹkan tó tẹ́ lọ́rùn lọ́rùn bí àbí àgbọ́ràn, àbí àdúrà náà la máa gbà. Bó jẹ́ pé àdúrà lẹ́ ń tẹnu mọ́ pa máa gbà náà. Apart also, okay, take a step. Ẹ gbé ìgbésẹ̀ ilé, ẹ gbé ìgbésẹ̀ ilé. I can also say that again. Hallelujah. I can also say, okay, go and take a step. Okay, lọ sọ ẹlẹbẹ́ ní báyìí, sọ̀rọ̀ báyìí. But above all, Ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀ ni. That's it. Hallelujah. Ẹ porúkọ Jésù. Àníṣe Olúwa dìde fún ìgbàlà mi sẹ́. This is the last Tuesday of 2021. Ogun yẹn láti parí. Ó yẹ kí ayé ẹni kó wá ní ìtumọ̀. Ó yẹ kí ayé ẹni, ìpín ẹni kó mú èso ńlá jáde. Olúwa, jẹ́ kí n rí ìgbàlà rẹ lónìí. Ah, thank you, my daddy. Thank you, my father. Gbọ́ àdúrà lórúkọ ẹ porúkọ Jésù mi tẹ́wà tí bá ní kẹ́ ẹ gbàdúrà, ẹ gbàdúrà yẹn. Olúwa, dá òkú ọ̀tá, òkú ọ̀tá padà. Every arrows of enemy, òkú ọ̀tá, gbogbo òkú, every stone of enemy, Olúwa dá padà. Olúwa, dá òkú ọ̀tá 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 padà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá òkú ọ̀tá padà. Send every stone, dá òkú ọ̀tá padà. Ó ẹ pe orúkọ Jésù, jẹ́ n rí ìgbàlà rẹ. Send back to sender. Gbogbo agbára tó fẹ́ bà mí láyọ̀ jẹ́, gbogbo agbára tó fẹ́ bà ayọ̀ ọmọ mi jẹ́ sẹ́, gbogbo agbára tó ní kí ayé mi mọ́fo ni, gbogbo èèyàn tí ń lé ọ kiri tó fẹ́ kí ògo dìde, send back to sender. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo iṣẹ́ níbi lórí ayé mi, gbogbo iṣẹ́ níbi lórí ayé mi, gbogbo iṣẹ́ níbi lórí ayé àwọn ọmọ mi, gbogbo iṣẹ́ níbi lórí ìrìn àjò mi, gbàdúrà, sọ fún Ọlọ́run, send back to sender. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, dá padà. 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 Kótó kó kaparusata kadoko manu tẹkẹtẹkẹrẹba lẹsọntoko prendo sikelebo latekereba kusakayaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. We have seen evil all over. It's part of the end time that we see evil rampant. It's part of the end time. Gbogbo tó ń ṣẹlẹ̀ nísìn is part of end time. Ohun tó ń ṣẹlẹ̀, Boko Haram, I think we are in Yoruba section in ó ti wà díẹ̀ now. I will not say because I live in the north a little bit. During that time, maybe like 30 years ago, wọ́n ti jó church rí. I was so it has been there pé bóyá irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. So but kò wá ṣe bí eléyìí, kò dàbí eléyìí, because I have witnessed that, don't, yeah, people doing all kind of stuff. It's not today, but we see the intensity of it now. We see the evil in the you know is you know is getting more deep, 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 deep. Bomb kò ṣẹlẹ̀ rí. You see, it's not something new in Nigeria that bomb wọ́n ń gbọ́ mọ́, kò jẹ́ pé wọ́n ń gbé bọ́ọ̀sì ni, kò jẹ́ ọmọ nìkan ló ń gbé, wọ́n ń gbé gbogbo bọ́ọ̀sì lọ ni, kò jẹ́ pé ọmọ nìkan, wọ́n ń gbé gbogbo school lọ ni. Hallelujah. So now the intensity of the evil is getting more deeper, and that's just a taste of it. Hallelujah. So the heart is getting more violent. Ọkàn yẹn ń burú. Mo fẹ́ kó gbàdúrà fẹ́ kó Olúwa gbà mí lọ́wọ́ ogun tó ń jayé mi. Some people in your life, why am I saying this? Some people in your life, they are there to destroy. We hear about people without mercy. In the media is telling us, ẹlòmíì àánú òun pa òun ṣe kinní kan àwọn ọmọ tán. Sometimes you look, ah, ó dè mọ̀ pé ẹni ẹ máa kú náà. So I always think, ah, ó lágbára láti jí mọ́ ẹni tó lè jí mọ́ tó wá ti dákẹ́, ó tán nìyẹn. So but ẹlòmíì ò kíá, ẹni ẹ máa kú, àwọn òkè àìjókù, ah, ó máa ṣe àwọn òkè à. So that's the heart of man, so wicked. Ó mà ti pẹ́ tó ti wà lé ọkọ yẹn, àwọn àbúrò ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀ má ti kọjá ẹ filẹ̀ bó ṣe máa rí kú nìyẹn. Màmá yẹn máa jìyà lórí àwọn ọmọ ẹ̀ gan-an. Màmá yẹn gbẹ, ó máa ó ta gbogbo ẹ̀ kọ́mọ yẹn lè ṣe rí àní òun òkè à kọ́mọ yẹn kó kí nǹkan ṣe ni. Ayé tí ogun ọ̀tá ni mò ń sọ yẹn o. I'm talking about the work, how the heart of man so wicked pé ọ̀tá ò ní àánú àfi kí Ọlọ́run gbà ọ́. Well, the enemy has no pity, have no mercy. Satan have no mercy. Pé màmá yẹn, ọmọ ẹnìkan nìyẹn, kẹ tó bá jọ ọmọ ẹnìkan kọ́, kí ni a ṣe fóun?
Ẹ mú kó lójú ọ̀nà. Àwọn àdún gan ẹ kó dùn yẹn gan ló fẹ́. Kó dùn yẹn gangan ló fẹ́. Ó mà ti pẹ́ tó ti wà nílò òyìnbó yẹn, àwọn yòókù má ti ṣáájú ẹ̀. Kó gbọ́ngbọ́n má ti rí nǹkan kan mú bẹ̀ ni. Ṣé ó sì rí nǹkan? That's the heart of man, how wicked. Even though they are not looking back. Kò sí ní ṣe o, torí pé Sátánì tó gbé wọn wọ nìyẹn, torí Sátánì ò ní àánú. Sátánì ò ní àánú o. Nǹkan tó fi gbàdúrà, Satan has no mercy. He has no mercy. Pé àyà ìyá tí ń jẹ́ láti jọ́ yìí, ẹ̀wẹ̀ ṣàánú ẹ̀. No. Ó fẹ́ kí ayé ẹni kú sínú ìyà ni. Ó bẹ́ẹ̀ tó ní àánú lọ́wọ́ èyí tí ń ṣe Jésù kó gbà ọ́. Ẹ bí orúkọ Jésù, Olúwa dá òkú ọ̀tá padà lórí ayé mi ò káìlì mà káìlì mà ṣáìdà. Olúwa dá òkú ọ̀tá padà. Ohun tí mò ń wò yìí, I'm seeing a masquerade. Ṣùgbọ́n masquerade yẹn, ẹsẹ̀ ni mò ń wò yìí. I'm looking at the masquerade. Ṣùgbọ́n ẹsẹ̀ ló nà jáde. Gbogbo ohun tí ayé gbẹ́sẹ̀ lé mọ́ ọ, tó gbẹ́sẹ̀ lé máa yé rẹ, ohun tó gbẹ́sẹ̀ lé lórí ọ̀nà rẹ, ẹ bí orúkọ Jésù. Gbogbo ẹ tí ọ̀tá nà jáde sí ayé rẹ, gbogbo ọwọ́ ìkà, gbogbo ohun tó gbẹ́sẹ̀ lé, Olúwa mú ọ gbé ẹsẹ̀ náà kúrò, dá òkú ọ̀tá padà. Ó yẹ kó gbúdọ̀ wọnú ilé mi wá, kò gbúdọ̀ wọnú ayé ọmọ mi lọ. Send back to sender. Gbogbo òkú ẹni òkùnkùn láti bà mí láyọ̀ jẹ́, láti bà ìṣe mi jẹ́, ẹ bí orúkọ Jésù. Àìlíàkálò màkúṣàtẹ kando roboko pẹrupẹtẹ lè sọ́ńtòkọ́rì màsíkẹlẹ́bọ̀. Bí orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n tó share prayer yẹn, ẹ share. You know, I always say this. I share prayer. There are a lot of things that is going on that you don't know, even though when I don't say it. You need to share it. You can do more than that. That's why I'm reducing the prayer a little bit. Hallelujah. I want you to share it, share it, share it. Looking the pastor, yeah, I'm saying, just saying my mind. Hallelujah. Because people don't share. Yes. Hallelujah. Because when you share, it shows the heart that you want to pray. When I see that you want to pray, I don't mind coming every time. When I can see that, I don't mind. That's my job. I don't mind. I don't mind. Not like I'm, you don't see me that nothing, nothing, nothing. Because I just want to see that heart that you are, because when ìyanu á ṣẹlẹ̀, if tí ọkàn yẹn bá ṣí láti gbà, ohun tó máa ń mú ìyanu ṣẹlẹ̀ nìyẹn o. If they are forcing you to do things a little bit, but tí ọkàn yẹn bá ṣí sílẹ̀ fún gbogbo àwọn tí Jésù bá pàdé, their heart is longing for it. So a miracle will happen, á ṣẹlẹ̀ kíákíá, because ọkàn yẹn pòǹgbẹ. Tí ọkàn yẹn ò bá pòǹgbẹ and you are forcing things, no, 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 it's not. Òǹgbẹ láti wà, òǹgbẹ láti wà. Tí òǹgbẹ ò bá sí, when the yearning is not there, it's not good. There must be spiritual yearning. When the spiritual yearning, the miracle is going to happen just like this. Ìyanu yẹn á ṣẹlẹ̀ kíákíá. So that's why you need to share. I want to see it. I want to see that yearning that, oh, you want to pray. Not like I'm forcing myself. Oh, many people tie me to many things. Oh, maybe I never thought when any day I think like that. I never have that mind. Oh, maybe I can love torí owó. No, no, no. I don't want to think about it. Like coming because of money. If I go there, I will ask them. No, me gbọ́dọ̀ ro. I don't even me ro bẹ́ẹ̀. I just see like a work, but I don't see like money in it. Mi ì fẹ́ kó tiẹ̀ kó cross mind mi. Pé ibi iṣẹ́ mi tó máa mówó jáde fún mi nìyẹn. No, mi ì fẹ́ rò bẹ́ẹ̀. Iṣẹ́ mi tó máa mówó jáde fún mi nìyẹn. Truly, I will be blessed through it, but mi ì fẹ́ rò bẹ́ẹ̀. So know that when I'm coming, I'm just coming, just fulfilling what God has told me to do. So I just want to see that passion with you also. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Gbogbo ohun tí ayé gbẹ́sẹ̀ lé mi lórí, Olúwa mú ẹsẹ̀ ọ̀tá kúrò ní ayé mi. Gbogbo ohun tí ayé gbẹ́sẹ̀ lé, gbogbo ohun tí ayé gbẹ́sẹ̀ lé fún ìrìn àjò mi, Olúwa gbé ẹsẹ̀ náà kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé ẹsẹ̀ náà kúrò. Gbogbo ẹsẹ̀ ẹni bí kàkà bàrósà káyàbá.
Gbogbo ẹ̀ṣẹ̀ ẹni ọ̀tá, gbogbo ẹ̀ṣẹ̀ àwọn ẹni bí láyé, gbogbo ẹ̀ṣẹ̀ ogun ìdílé lórí ìrìnàjò mi, kàdórí màsíkà papo sotoyaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé kúrò. Ask the Lord to remove that hand of enemy. Gbogbo ntí ayé gbẹ́sẹ̀ lé, gbogbo ntí ayé gbẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí, gbogbo ntí ayé gbẹ́sẹ̀ lé lórí iṣẹ́ mi, gbogbo ntí ayé gbẹ́sẹ̀ lé, ask the Lord to remove. Olúwa, mú ẹsẹ̀ ọ̀tá kúrò ní ìrìn àjò ayé mi. Ohun tán gbẹ́sẹ̀ nínú àgọ́ ara mi, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú kúrò, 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 mú kúrò ní orúkọ Jésù. Mẹkádì máa ń ṣàtàyàbà líkàtà. Gbogbo tí ayé gbẹ́sẹ̀ lé lórí ìrìn àjò mi, gbogbo ohun tí ayé sọ kò ní ṣeé ṣe. Somebody pray. Gbogbo ohun tí ayé sọ pé kò ní ṣeé ṣe, gbogbo ohun tí ayé sọ pé kò ní ṣeé ṣe, gbogbo ohun tí ayé sọ pé kò ní ṣeé ṣe nínú ayé mi, Olúwa bá wí lónìí. Olúwa bọ̀ wí nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Máa gbàdúrà fẹ́nìkan. You probably don't understand what I'm talking about, and ṣùgbọ́n máa kàdà gbàdúrà yìí. And please don't to I'm not saying don't, I'll just pray it. Let me pray it and I will tó bá wù. Olúwa, gbogbo èèyàn tó fẹ́ sọ ara ẹ̀ dẹ́ranko, kò bá jẹ́ labalábá ènìyàn, lórúkọ Jésù, gbogbo iṣẹ́ ẹ̀ kó di asán. Ọ̀run kó fún ọ ní ìṣẹ́gun. Ọ̀run kó fún ọ ní ìṣẹ́gun. To have victory. Gbogbo àmì èèyàn, the spy, gbogbo àmì èèyàn, lórúkọ Jésù, Olúwa bá wínú ayé rẹ lónìí. Kí Ọlọ́run kó fún ọ ní agbára àti ìṣíníyè, kó mú ọ borí àkókò yẹn àti ogun yẹn lórúkọ Jésù. Kọ́lọ́run kó fún ọ ní agbára àti ìṣíníyè ẹ̀mí láti borí at that moment and to have that victory. In Jesus' name we pray. Amen. Let's leave the rest for God. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, má jẹ́ kí ire mi fò mí ru o. Olúwa, má jẹ́ kí ire ayé mi fò mí ru. Do not pass me by, O God. Olúwa, má jẹ́ kí ire mi 2021 fò mí ru. Olúwa, má jẹ́ kí ire mi tó wà ní 2021 fò mí ru. Even though you have few days to go, o lè gbà á, ó lè jẹ́ àfikún oore fún ọ for 2022. Olúwa, má jẹ́ kí ire mi fò mí ru. Ire tó yẹ ọmọ mi láyé, ire tó yẹ ìpín mi, ẹ pe orúkọ Jésù. Kò táyà labaku ṣàtáyàbá lòkàndòròbó ṣàǹtẹlẹmọ kò pírẹ́ndé kẹtẹlẹmọ. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pátágbára, ire ayé mi ò gbúdọ̀ fò mí ru. Somebody pray that the Lord should grant you the desires of your heart. Olúwa, fún mi ní ẹ̀dùn ọkàn mi, ẹ̀dùn ọkàn mi ní kémi náà lọ́mọ láyé o. Is that what you are praying before the Lord? Ìjọ ń tẹ́ ń gbàdúrà níwájú Ọlọ́run sí nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀dùn ọkàn mi ní pé kémi náà di ọlọ́mọ. Somebody pray that prayer. Somebody lift your voice before the Lord. Ẹ̀dùn ọkàn mi ní pé kémi náà doníṣẹ́. Can you pray that prayer? Sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Ire mi ò gbúdọ̀ fò mí ru. Ayọ̀ mi ò gbúdọ̀ fò mí ru. Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Ire ayé rẹ ò gbúdọ̀ fò ọ́ ru. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, ẹ jẹ́ kó kan èmi náà. Let it be my turn in life. Olúwa, ẹ jẹ́ kó kàn mí. Wọn náà fẹ́ bímọ, èmi náà fẹ́. Ẹ jẹ́ kó kàn mí náà, kémi náà lọ́mọ. Ẹ jẹ́ kó kàn mí, kémi náà di oníṣẹ́. Ẹ jẹ́ kó kan ayé àwọn ọmọ mi kan ṣe rere náà. Ire kankan, ọ̀tá ò gbúdọ̀ fi ire jẹ mí níyà. Ọ̀tá ò gbúdọ̀ fi ire jẹ mí. Àwọn ní màmá yẹn, àwọn ọmọdé jìyà gan o, owó jẹ́ yà. Ẹ wọ́n ní màmá yẹn ọ̀ bàbá yẹn, ọmọ jẹ́ yà gan. Ọ̀tá ò gbúdọ̀ fi ire kankan jẹun yà wá. Mọ́tò jẹ́ yà, ẹsẹ̀ ló fi ń ṣá. Bẹ́ẹ̀ ni ilé jẹ́ ń yà, kò rí lẹ́kọ̀ọ́ níbo landlord ń kẹ́rù ẹ̀ ta ni.
Ẹ pe orúkọ Jésù, owó ò gbọ́dọ̀ jẹ ń yà. Ẹ pe Olúwa, má jẹ́ kí ire kankan jẹ mí yà láyé. God of abundance, supply my needs. God of abundance, in the name of Jesus. Ẹ pe orúkọ God of abundance, and God, Jehovah God, to supply all your needs. God of abundance to surprise you. Ẹ máa ẹ pe orúkọ Jésù, Ọlọ́run, má jẹ́ kí ire kankan jẹ mí níyà. God of abundance, supply my needs. Can you lift your voice to God? That God of abundance to supply the needs of your life. Ẹ pe orúkọ Jésù. God of abundance. God of abundance. In the name of Jesus. Ẹ má jẹ́ kí ire jẹ mí níyà. Ẹ pe orúkọ, ire ò gbúdọ̀ jẹ mí níyà o. Ní orúkọ Jésù, àṣeyọrí. Owó ò gbúdọ̀ pọ́n mi lówó. Kò gbúdọ̀ pọ́n mi lójú. Ẹ pe orúkọ ire gbogbo tó yẹ ayé àwọn èèyàn yìí, bá mi fún wọn lónìí, bàbá. Ire gbogbo tó yẹ ayé àwọn èèyàn, bá mi fún wọn lónìí, bàbá. Ní orúkọ Jésù. Ire gbogbo tó yẹ ayé àwọn èèyàn, lórúkọ Jésù, bá mi fún wọn, bàbá. Ní orúkọ Jésù, ire gbogbo tó yẹ ayé àwọn èèyàn, bá mi fún wọn. Ire tó yẹ ọmọ ayé wọn lórúkọ tó yẹ ọmọ wọn, tó yẹ ọkọ wọn. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó fún yín. Ire gbogbo tó yẹ ayé yín, kí Olúwa kó fún yín. Ire gbogbo tó yẹ ilé yín, lórúkọ Jésù, kó Olúwa kó fún yín. Ire gbogbo tó yẹ ọkọ yín, lórúkọ Jésù, kó Olúwa kó fún yín. Ire gbogbo tó yẹ yín, lórúkọ Jésù, kó Olúwa kó fún yín. Ire gbogbo tó yẹ yín, lórúkọ Jésù, kó Olúwa kó fún yín. Ire gbogbo ní ọ̀nà gbogbo tó yẹ yín lónìí. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó yànda. Alimako sakula ba usha telebo. Likantori makapayi seketelebo. Ní orúkọ Jésù, ire gbogbo tó yẹ ayé yín, kọ́lọ́run kó fún yín. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó yà yín lẹ́nu. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó yà yín lẹ́nu. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó yà yín lẹ́nu. Mo ní kójú má ṣe tì yín, káyé má ṣe yọ̀ yín. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó yà yín lẹ́nu. Mo ní kójú má ṣe tì yín, kí ayé má ṣe yọ̀ yín. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó yà yín lẹ́nu. Gbogbo all goodness, all good things tó yẹ ayé yín, kọ́lọ́run kó fún yín. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó fún yín. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó fún yín. Ní orúkọ Jésù, mo ní kọ́lọ́run kó fún yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè. Kára ilé mi bá mi gbé Jésù gàṣẹ́, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ẹnìkan fẹ́ kó gbàdúrà, ó sọ pé Ọlọ́run fẹ́ kó gbàdúrà yìí ni. Ọ̀sẹ̀ kejì tí màá gbóhùn eré. Olúwa, ohun tí ayé fi ń yẹ̀yẹ́ mi, Olúwa sọ́dẹ̀rín fún mi. Ohun tí ayé fi ń gàn mí, ohun tí ó wà ní ayé mi tí ayé ń gàn, Olúwa, bá mi sọ́dògo, bá mi sọ́dẹ̀rín fún mi. Bẹ́ẹ̀ kó gbàdúrà yẹn. Ohun tó wà ní ẹgbẹ́ lórí ọmọ ni, ẹ̀wọ̀ ọmọ yẹn, ẹ ṣe ọmọ wúmà yẹn, ọmọ máa yẹn, bọ́ọ̀ yẹn àbí gẹ̀ yẹn àbí máa yẹn àbí iṣẹ́ yẹn, lóyìnbó ló wà no sísítà yẹn. Ohun tí ayé ń gàn, bí ìtẹ́ mọ̀ká tó ń ṣe mẹ́, bí mọ̀ká tí màá yẹn ń ṣe mẹ́, bí mọ̀ṣẹ́ tó ń ṣe. Ohun tí ayé ń gàn, that your very reproach. Wọ́n ní Námánì olórí ogun ni, ṣùgbọ́n ayé gàn fún nǹkan kan. Gbà ẹ ò má súnmọ́ ọ̀gá mà ní ọ̀gá, má súnmọ́ ọ̀gá o, má súnmọ́ ọ̀gá. Hallelujah. Ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run mú ẹ̀gàn rẹ̀ kúrò. Ẹ̀gàn Námánì ó di ògo. Wọn náà porúkọ Jésù. That very reproach, ohun táyé fi ń rẹ́rìn lórí ayé mi, tátọ́ fi ń gàn mí, Olúwa sọ di ògo fún mi. Ohun tí ayé ń gàn lórí iṣẹ́, lórí ayé àwọn ọmọ mi sẹ́, ohun tó ń gàn lórí ilé mi, tó ń gàn ní ìrìn àjò mi, o lè gbàdúrà yẹn. Mo pọ́ Ọlọ́run fẹ́ gbọ́ ẹni. Olúwa sọ di ògo fún mi. Put God to work by declaring it. Put God to work by saying it to him. Ohun tí ayé ń gàn lórí ayé mi, ẹ pe orúkọ Jésù, Olúwa sọ di ògo lónìí. Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀ fún mi. Olúwa sọ ẹkún mi dẹ̀rín. Ó láwọn tó fi omijé fúrúgbìn, ó ní wọ́n fi ayọ̀ ká. It's time for me to reap in joy. It's time for the manifestation of God's glory. It's time fún oore kó dàgbà nú ayé mi. Ó yá, ó yá, màmá ń bolo wá sẹ́. Orúkọ Jésù, oore kó ṣẹlẹ̀ nú ayé yín o. Oore kó ṣẹlẹ̀ nú ọ̀nà yín o. Oore kó ṣẹlẹ̀ nú ayé yín. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ ńlá Jésù, ohun ńlá kó ṣẹlẹ̀ ní ayé yín. Ohun tí ayé ń gàn, ohun tí ayé fi ń rẹ́rìn yẹn, ní orúkọ Jésù, tó fi ń ṣe ẹ̀nú ayé yín, ní orúkọ Jésù, Ọlọ́run kó sọ di ògo. Ògo Olúwa kó fara. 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 Ní orúkọ Jésù, ògo Olódùmarè kó fara. Làkàpà kó ṣàkàyàbà làkàtórè máa ṣe kéré bọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 36, our prayer for today, Psalm 36 verse 11. Psalm 136 verse 11 say, "He brought out Israel among them, and from his mercy endureth forever." For his mercy. So ó mú Israẹli jáde kúrò láàárín wọn torí pé àánú rẹ̀ dúró láéláé. Nínú ipò lẹ́fẹ́ kọ́lọ́run ti mú yín jáde. Olúwa, mú mi jáde kúrò nínú ipò eléyìí o. Nínú ipò àìníṣẹ́ ṣe, ìwọ tó níṣẹ́ yẹn, tẹ́pọ́n ti group ẹ̀ pa àwọn tó níṣẹ́, ẹ dúró síbì kan. Àwọn tó níwèé ìgbélú tó bá dárúkọ bá dárúkọ, èmi náà dẹ̀ níwèé. Ìyẹn lè tán ara ẹ̀ pa. Àwọn kan ò níwèé, mi ní. Àwọn kan ò lówó, Ọlọ́run níṣà. Ipò tí sátá tọ́lọ́run kọ́ ọmọ ẹ̀ táyé fi ọ́ sí yẹn, ó ní ó mú Ísírẹ́lì jáde kúrò láàárín wọn. Ọlọ́run ò sọ pé Ísírẹ́lì pé kán jẹ́ ẹrú láyé, ṣùgbọ́n Sátánì fi wọ́n ṣe ẹrú. Ṣùgbọ́n Ọlọ́run wá mú wọn jáde kúrò ní àárín wọn nítorí pé àánú ẹ̀ dúró láéláé. Níbo lẹ́yìn náà ti fẹ́ jáde? Where you want to come out? Níbo lẹ ti fẹ́ jáde? Níbo lẹ fẹ́ kọ́ ọmọ ti jáde kúrò ní àárín wọn sẹ́? Ní orúkọ Jésù, Olúwa, mú mi jáde. Àà, Olúwa, mú mi jáde, mú ọmọ mi jáde. Ẹnìkan gbàdúrà kólúwa kó mú jáde. Ọmọ tó lè sọ̀rọ̀ yẹn, kọ́lọ́run kó mú jáde ní orúkọ Jésù. Kólúwa kó mú jáde láàárín wọn láti sísìn lọ, látòní lọ. Làkó kàkà yaba kúṣàkáyaba làkó paruta kailima kó kapẹ́lì gádà létòkó pẹ́ndẹ́kẹ́tòkó lẹ́bàkó parosate. Iṣẹ́ tí ó dàgbà yẹn, mú wọn jáde kó ní àárín wọn. Onanama uka piru sáyẹ̀dẹ̀ kùtàlíà. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó mú yín jáde kúrò ní àárín wọn. Tell that you want to come out in the midst of it. Orúkọ Jésù dáadáa. Mo fẹ́ jáde kúrò ní àárín àwọn èyí, àwọn èèyàn yìí, ogun lé tó sinmi tó tèmí má bẹ̀, ogun òde, ogun àwọn ènìyàn tó ti ayé mi má bẹ̀, ogun àwọn èèyàn kó parí. That the Lord to bring you out among them. Ó mú Ísírẹ́lì jáde kúrò ní àárín wọn. Ó mú Ísírẹ́lì jáde kúrò ní àárín wọn. Ní orúkọ Jésù, sọ fún Ọlọ́run kó mú ìpín rẹ tọmọtọmọ to come out in their midst. Ní orúkọ Jésù, ẹ mú mi jáde kúrò ní ipò tí mo wà yìí. Mú mi jáde. Olúwa, mú àwọn èèyàn jáde. Ẹ jáde ní orúkọ Jésù. Ẹ jáde ní orúkọ Jésù. Dárúkọ ara rẹ. Mention your name. Yíká bàbá bó soto yaba. Mention your name. Olúwa, mú mi jáde. Mention your name. Sọ fún Ọlọ́run kó Olúwa kó mú ọ jáde ní orúkọ Jésù. Mú àwọn èèyàn yìí jáde. Mo ní kó dárúkọ ara rẹ sẹ́. Ó yá, jáde. Mú àwọn èèyàn yìí jáde ní orúkọ Jésù. Ní òpó àìrọ́mọbí yẹn, mú wọn jáde. Ní òpó àìlọ́kọ yẹn, mú wọn jáde. Sọ fún Ọlọ́run kó mú yín jáde. Olúwa kó mú àwọn èèyàn jáde. Ẹ jáde tilétilé. Ẹ jáde tọmọtọmọ. Ẹ jáde tilétilé. Ẹ jáde tọmọtọmọ. Ẹ jáde tilétilé. Ẹ jáde tọmọtọmọ. Ẹ jáde tilétilé ní orúkọ Jésù. Jáde tilétilé. Jáde tọmọtọmọ ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun àríṣẹ́ṣe yẹn, lọ́wọ́ ogun òde yẹn, lọ́wọ́ ìdààmú yẹn, ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan ó gbàdúrà gbogbo ilẹ̀ tá ilẹ̀ tá ilẹ̀ ẹ̀ the mark èyí tó gbá ẹ sẹ́yìn, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ṣàmì dáadáa. Ọ̀tá máa falẹ̀, á falà sílẹ̀ fún ẹlòmíì láyé ẹ̀ pé o ò lè kọjá bí eléyìí, kò lè kọjá ẹ̀ nìyẹn. You can't go, you can't pass through that place in life. Ọ̀tá falẹ̀ ẹlẹ̀ fẹ́lòmíì pé eléyìí ò lè kọjá báyìí, ò lè dàgbà ju eléyìí lọ, kò lè kọjá ń bẹ̀.
Gbogbo ohun tí ọ̀tá fà fún ọ pé àníṣe, this is your last point in life. Ibi tó máa gbé, tó máa wà nìyẹn. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Orúkọ Ọlọ́run mú ọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣàmì dáadáa. Mo ní kó dárúkọ ara rẹ sẹ́, ìyanu rẹ yóò ṣẹlẹ̀. Mo ní Ọlọ́run Ísírẹ́lì mú ọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ibi táyé ti dá ọdún pé àníṣe ibi yìí, ibi tó máa wà nìyẹn, ò lè ju eléyìí lọ. Ní orúkọ Jésù tó Násárẹ́tì, agbára àjíǹde mú ọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó fà ọ́ lọ́wọ́ dání, ó mú ọ kọjá kúrò ńbẹ̀. Agbára àjíǹde fà ọ́ lọ́wọ́ dání. Ní orúkọ Jésù, ó mú ọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó mú ọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó mú ọmọ rẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó mú ayé rẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó mú iṣẹ́ rẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀ ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ bèrè ó tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbo lẹ fẹ́ kọ́lọ́run ti gbà yọ o? Níbo lẹ fẹ́ kọ́lọ́run ti gbà jáde fún yín? Níbo lẹ fẹ́ ti fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run láàní àṣálẹ́ yìí? Ask God for what you need. This is your time to ask from the Lord. Àkókò láti fẹnu ara rẹ sọ. Bẹ́ẹ̀ létí mo sọ láti jọ yẹn kò tiẹ̀ bọ́ ní pásítọ̀ yẹn sọ yìí tiẹ̀ mọ́, pásítọ̀ yóò tiẹ̀ sọ ọkọ tó ń ṣe mí. Ok, ẹ fẹnu ara yín sọ báyìí ohun tó ń ṣẹlẹ̀. Gbà ok, Ọlọ́run, ohun tó fẹ́ kó ṣe fún mi rèé o. Ọmọ mi ni, aya mi ni, ọkọ mi ni, iṣẹ́ mi ni, bàbá. Ó yẹ fẹnu ara yín wí fún Ọlọ́run. Ìwọ Ọlọ́run tó ní káwọn èèyàn yìí béèrè, dáhùn. Ìwọ Ọlọ́run tó ní káwọn èèyàn yìí béèrè, ó sọ pé ẹni tó máa ń béèrè ló máa ń rí gbà. Ọ̀rọ̀ rẹ nìyẹn, bàbá. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dájú nú ayé àwọn èèyàn yìí. Gbogbo àwọn tó béèrè ní àṣálẹ́ yìí, Olúwa jẹ́ ń rí gbà. Ìwọ ló sọ bẹ́ẹ̀. O sì kì í ṣe èèyàn tó ń parọ́, tí ń yí ọ̀rọ̀ padà. O kì í ṣe èèyàn tí ń sọ pé mi sọ bẹ́ẹ̀ mọ́ o. O ní ẹni tí ń bá ń béèrè ló máa ń rí gbà. Gbogbo àwọn èèyàn tó béèrè yìí, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yẹ lọ gbélé wọn lọ́wọ́. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí, ògo yẹn kó bú jáde. Ajínigbé ò ní jí gbé, ẹ̀ṣẹ̀ ò ní dì lọ́nà. Ẹ̀jẹ̀ Jésù ṣèdídí àdúrà yẹn, ó tẹ̀ yín lọ́wọ́, ẹ rí gbà, ó di ẹ̀rí, ó di ògo níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. I told us just put in mind that this Thursday is a prayer. I just want us to thank God by 7, but it's going to be at the place of worship, by 7 p.m. We just sing, praise God, and thank God on this Thursday, and also this last Friday of the month. Also, I want you to fast on Thursday and fast on Friday. I probably don't show up much, like coming, I don't know. But I know there's program by 7. I know in the morning, but I want you to take time, fast on that 2 days, and just pour your heart to God. And I know that Lord Jehovah God will do great things in our life in Jesus' name. So let us put in mind, on Thursday night and by 7. And also, okay, I've not yet prayed with this month yet. No. Okay, I think I need to do that before the end of the year. Okay. Let's see. I will announce some partner. I have not prayed with partner this month. I don't think so. So I think I need to do that. Maybe I need to do that tomorrow. Let's see how it's going to work out for that Thursday. The Lord Jehovah God will do great things in your life. In Jesus' name. I do and I encourage you, share. And those on Facebook, I said already, subscribe to YouTube. I'm saying it now. Those on Facebook, go and subscribe to YouTube. Go on YouTube and click, type my name, Festus Akindele, and click on subscribe. And those on YouTube, subscribe to Facebook. Download Showers of Blessing. So I want you to have all those avenue. So in case one is not working, Wá inú wọn dùn, inú àwọn kan dùn jù, and they act up, so we are not missing anything, because I can know that some people that because I have notification of maybe prayer, because I know what is happening. So that's why I say, okay, ah, Facebook ò ṣiṣẹ́ mi rí, so I can go to YouTube and check. And YouTube ò ṣiṣẹ́ mi rí, I'll check on Showers of Blessing lórí app yẹn. I check and Showers of Blessing ò ṣiṣẹ́, I can check on the phone line. At least let me check on the phone. So you have all this avenue. Not on Facebook ò ṣiṣẹ́, that's it. Ah, wọ́n ṣe prayer lórí Facebook, that's it. Or things happen. So let's be wise and one step ahead of Satan. Yẹ ká gbé ẹsẹ̀ kan ju Sátánì lọ. Hallelujah. So one is not working and that's it. That's the end. Ọlọ́run bá Sátánì wí, ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ògo yín yóò bú jáde, ẹwọ Ọlọ́run yóò fa àánú ayé. Ohun tó Olúwa fún yín lónìí tẹ́ ẹ béèrè fún níwájú Ọlọ́run alààyè, lórúkọ Jésù, kó di mímọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ yẹn kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run kó yọ omi ẹ̀sùn gbogbo ẹni tó ń wá omi. Everyone trusting God for the fruit of the womb, I declare the blessing of God over your life. I pray the Lord Jehovah God to remember you. Ọlọ́run kó rántí yín lórúkọ Jésù. Gbogbo ẹni tó lé oyún sínú, lórúkọ Jésù, àbíyè, ọmọ inú rẹ ò ní kú mọ́ ọ lọ́wọ́. Ṣàmín dáadáa. Gbogbo ẹni tó lóyún sínú, ọmọ yẹn lórúkọ Jésù kò ní kú mọ́ ọ lọ́wọ́. Wàá bíyè ní ó yè, ọmọ yóò yè, ìwọ náà yóò yè. Ìpinnu òkùnkùn fún oyún yẹn lórúkọ Jésù kò di asán lónìí. Kí Ọlọ́run kó gba ìjọba ìyanu yẹn lórí ohun tó gbé sínú, ó ṣàṣepé ẹ̀ fún ọ. Kí o ní ayọ̀ yẹn kalẹ̀, ayọ̀ yẹn ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo àlákàlà lórí orúkọ náà kó bà á jẹ́. Ọlọ́run kó sọ gbogbo ìmọ̀ òkùnkùn di asán. Bẹ́ẹ̀ lá sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwọ tó lóyún sínú ẹ̀, bá Ọlọ́run dá májẹ̀mú lórí ọmọ yẹn o. Bá Ọlọ́run dá májẹ̀mú lórí ohun tó gbé dání yẹn o. Gbogbo ìpinnu òkùnkùn di asán. Bá Ọlọ́run dá májẹ̀mú lórí ohun tó gbé dání yẹn. Gbọ́ lẹ́kùn ẹ̀kú bọ́ pé ìwọ Ọlọ́run jẹ́ ń bí àbíyè ọmọ yìí o. Bá Ọlọ́run dá, mò ń bọ́ wí o. Bá Ọlọ́run dá májẹ̀mú lórí ẹ̀. Mo bá Ọlọ́run tí ì yẹ májẹ̀mú yóò dùn lórí májẹ̀mú yẹn fún ọ, á sì fún ọ ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ lá sì rí láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. Thank you very much. God bless you. Bye bye.